A lot of other African prints, is usually making waves across the universe. The Egbaland created fashion textile has been worn by different people across all facets of life in their most preferred fashion. Adire, a Yoruba word which is translated as "tie and dye" in English, is a fabric that has been with the Yoruba tribe of the southwestern Nigeria from way back. The textile, which has found its way to all corners of the world in various forms, was first common among the Egba people in Abeokuta, Ogun State, and forms a rich part of their cultural heritage. History has it that Adire was first produced in Jejelola's compound of Kemta, Abeokuta by Chief Mrs. Miniya Jejelola Soetan, the second Iyalode of Egbaland, who later taught and passed on the process to her children. The first Adire material was made with teru, a local white attire, and elu, which is a local dye made from elu leaf, a plant that grew in the Shaki area of Oyo State. Adire are made by resist dyeing, which involves creating a pattern by treating certain parts of the fabric in some ways to prevent them absorbing dye.
This is tie and dye. Tie and dye, as you can see, there is a woman trying to mix the starch that is going to be applied with it. They wanted to apply the starch in the water. That is the starch.
Lẹ̀ ni ẹ máa jẹ́ kí n máa yẹ kàn fi tí wọ́n láì tèmi dúró.
The tie and dye is about to commence.
Mú lọ́la sí méjì láwọn tó kó sínú.
This is the first dyeing process of the tie and dye.
Ọ̀yá kọ́kọ́ sí. Ṣáà ní bomi sínú ká tó fi kàn yàn bọ̀ ni àbí kò ní jì.
The dyeing process commenced already. The dye is being applied to the tie and dye from the bottom. It was learned that the tie and dye will have two colors. One color at the bottom, another one at the top. The color which is to be applied at the bottom is already being applied now, as you can see.
Ìyẹn sínú kí n bò lẹ́yìn náà. Tí wọ́n fi wá ṣe nílẹ̀ kejì máa já.
Báyọ̀ kó lóde mú méje kó bá mi káṣọ yẹn kí n yanjú ẹ̀.
Ó ní pé this is jacquard.
Ẹrù tí mo kó lánàá yẹn ti pọ̀ jù. Tí bá lọ kó ìtókù tí mo fẹ́ rẹ̀, màá lè kó díẹ̀ dání. Àyẹ̀mí báyìí lẹ́rù yẹn dúró sí. Mo yẹn ń dà láàmú.
Jacquard pattern. Ẹ káàárọ̀ o. Jàre Alhaji Ìṣòro Taofeek lórúkọ mi o. Èmi ni kó má ju 26 lọ ṣá.
Ìṣòro náà ti ń lọ.
Madam, madam, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Kó tó dé láti London.
Eléyìí tẹ́ ń ṣe yìí, kí nìdí tí wọ́n ṣe fi okùn sí bíi ti bẹ̀ yẹn?
Wàá padà wá lójú
Design yàtọ̀tọ̀, design ó yàtọ̀ sí i.
Mi gbọ́.
Design eléyìí ó yàtọ̀ sí
Kí lorúkọ design eléyìí mà?
Crack lélẹ̀, jàkadì.
Jacquard, Clark àbí?
Jàkadì.
Jacquard, crack, crack àti jacquard.
Ẹ lè mọ yẹn pé jàkadì.
Bẹ̀tì tí bí yẹn tó rán fokùn sí nìyẹn ṣe jáde rẹ̀.
Ẹ
Ok, crack, ẹ ṣé.
A nípa ilé yìí nísìnyí, ká nípa ó ti wà lẹ́yìn àwọn design lè lọ bẹ̀. Design mi sì ní ọwọ́ yẹn, àmọ́ àwọ̀ ẹ̀ ò tí ì sílẹ̀.
Okay.
Another design kò tí ì sàrọ̀ ẹ̀ lẹ̀. Lè ṣe kálẹ̀ pẹ̀lú kọ́ ló máa.
As we are now, one of the producer of the Adire, she's trying to mix those dye different color. She's trying to mix it together just to give her the desired color she wanted to use for the Kampala Adire and the jacquard that have been tied already on ground. Presently, she's trying to mix those colors together.
Ẹrù kan tí ń lọ jẹun báyìí nísìnyí. Irú oúnjẹ burúkú wo lẹ wà ń jẹ?
That's what we are seeing now.
Aṣágbélé ta fi kaṣọ ni àtúgbélé àti fàwọn sí. Bẹ́ẹ̀ni. Kí wọ́n ti yín báyìí? Red ni mo bù yẹn o.
She take a red color of the dye.
Ṣé tí wàá jáde báyìí àbọ̀?
Take the color red. Which color is this, ma?
Orange.
Orange color mixing with the red color already. Orange color.
Ó máa ṣọ́ọ̀tì náà ni nígbà tó bá ti gbé láti lọ́dún bọ́ńdù rẹ̀.
Madam, ẹ jọ̀ọ́, aṣọ tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ yìí, ibo lẹ ti máa ń get ẹ̀?
Àwọn míì wá láti Kano, míì wá láti Kútọ̀nù. Wọ́n ra míì láti Èkó.
Ẹ kó tó di pé ìmíì wá láti Èkó, kó tó di pé àwọn aṣọ yìí ń wá láti Kútọ̀nù wá, ibo lẹ ti ń get ẹ̀ gangan tẹ́lẹ̀? Irú àwọn aṣọ tẹ́ ẹ ti ń lò láti bẹ̀rẹ̀.
Ibi tá a ti ń gẹ̀tẹ̀ náà nìyẹn.
Ok, torí àwọn ìgbà kan ni wọ́n máa ń fi bíi téru fi ṣe nǹkan nígbà yẹn lọ́hùn, bẹ̀ẹ̀ nígbà tójú ti là sí, ó ti di
Nígbà yẹn lọ́hùn. Àwọn tó ṣì ń lò náà tẹ́rù náà ṣì ń lo tẹ́rù tó ń ṣe jẹ̀wò tó máa fi ṣe 2 2 years tó máa bọ̀ sọnù. Àwọn tó ṣì ń ta náà ṣì wà. Wọ́n máa fi ṣe òun ló máa fi ṣe play yẹn.
Ok. Táwọn
So á já sí pé tẹ́rù yẹn kò wọ́n tó àwọn eléyìí.
Àwọn ó dẹ̀ ti wá déwọ́ nísìnyí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi ₦200 nísìnyí, bí ẹbí 1,000 náà ń tà nísìnyí o. Ìyẹn 2 years.
Sorry madam, color èwo ni eléyìí tẹ́ fi sí?
Sulfite and soda nìyẹn.
Kí lẹ wí mà?
Sulfite and soda.
Sulfite and soda.
sulfate and soda.
Sorry, iṣẹ́ wo lòun ń ṣe nínú tí ó bá sínú ẹ̀ máa bo òun ló ń jẹ́ kí ó stay àbí?
Tí ó bá sínú ẹ̀, ó máa bò. Òun ló ń gbé, ó máa gbé kẹ́lí, ó máa gbé.
Alright, the whitish content in the dye
Sulfate and
is called sulfate and soda, and the work it, or what's it called? The work is doing in the process is that it makes the dye to stay on the cloth.
Ọmọ lẹ́yìn orange kí ló kílè jò láṣọ yẹn.
It doesn't allow it to fade easily. That's the work of it. Sulfate and soda is the whitish content in the measured dye.
Blue kan máa ẹ kúkú lo blue.
Baking soda.
Baking soda too is there.
Afẹ́fẹ́ ti jẹ ọṣẹ jòná. Blue nìyẹn.
Blue dye also added
Má bẹ̀ ló ti ń jò.
Separate container.
in a separate container.
Kí á sàkà máa jẹ. Eléyìí navy blue.
Navy blue also added to the blue in a separate container as well.
Eléyìí purple.
Purple also added to the navy blue
Blue yẹn á lè kọ́ńkì dáadáa.
in the same container, just to give a room for the blue to be very strong and conk, according to the woman, Mrs. Ajoke.
Mrs. Kike Lomo, the producer of the tie and dye.
Soda.
Baking soda also added to the navy blue and blue in another container, as we really said. Sulfate also was added to it. As you can see, the woman is moving towards the hot water, the boiled water. The boiled water was added to those dye that she mixed earlier. The process of dyeing the cloth is about to commence.
In my journey through the world, over land and over sea, I see different cultures and different people's ways. I was born where the sun never sets and never rises. I was born where the heat is like a second skin.
Orange boiled water was added to it. As you can see, the jacquard, which was squeezed without tide, is about to commence being dyed. Okay. The original color of the jacquard, the one we are seeing on ground, is gold color naturally.
Never weaken, the pride in me is bursting loose.
The natural color of the cloth of the jacquard they wanted to start dyeing is gold color. Gold color. We are trying to change the color, the pattern, and some other things through the dye and some other content added together.
On the farm, my father called me down behind a tree.
The dyeing process is have commenced already.
He said, prostrate at my feet and say a few prayers.
As you can see, the dyeing process commenced.
Then he told me all the stories of my brave ancestors. Said, look into my eyes, son, you were born to be great. So in the twilight, I went home behind my father with a hoe, listening to the songs of birds. Whispers of the night, I was singing 7 golds, 7 beats, 7 carries, 7 knots, 7 lives, that's what I've got. I'm an African boy over sea, over land, over mountains, in the wild. I'll be brave and I'll be strong. I'm an African boy.
The dyeing process is ongoing now. As you can see, the natural color of the cloth we are seeing now, the natural color is gold, is being changed to another color, which is orange.
In the evening, mother called me down into her heart.
The dyeing process
She said, lay upon my bosom and say a few prayers. Then she told me to go forward, never looking back. The spirits are with you and you will never fail. So I go into the world, into the deeps, into the wild. In the marketplace I dance, the sound of bata dancing.
Seven jumps, seven wriggles, seven carries,
7 knots, 7 lives, that's what I've got. I'm an African boy over sea, over land, over mountains and in the wild. I'll be brave and I'll be strong. I'm an African boy.
Seven knots, seven lives, that's what I've got. I'm an African boy over
Over sea, over land, over mountains in the wild. I'll be brave and I'll be strong. I'm an African boy.
Said I can feel it deep in my soul.
Seven carry seven knots, seven
Can feel it deep in my soul. I was born to be great. I can feel it deep in my soul. This African boy. I can feel it deep in my soul. The future will be nice.
Seven goats,
Seven jump, seven wriggles, seven carry, seven knots, seven lives, that's what I've got.
I'm an African
I want you watch me dancing over sea, over land, over mountains in the wild.
I'll be brave
I'll be brave and I'll be strong.
African boy.
Iléyá.
Seven jumps, seven wriggles, seven carry, seven knots, seven lives, that's what I've got. I'm an African boy.
Ní kọ̀ọ̀kan.
Over sea, over land, over mountains in the wild. I'll be brave and I'll be strong. I'm an African boy.
Ní kọ̀ọ̀kan là ń lọ lé o.
Seven goats, seven beats, seven carry, seven knots, seven lives, that's what I've got. I'm an African Over sea, over land, over mountains in the wild.
Ó ti yá, Iléyá o.
I'll be brave and I'll be strong. I'm an African boy.
Iléyá o. Ní kọ̀ọ̀kan.
Adire is highly prioritized by the people of Ogun State, and this made the former governor of Ogun State, Senator Ibikunle Amosun, renovate the Adire market located at Itoku, Abeokuta. The old market was rebuilt into a modern plaza now known as the Adire Mall. This was done to allow a central market for the fabric as well as carry on the integration of Adire as a major heritage of the Egba people. The incumbent governor of Ogun State has also announced that Adire will be made into uniform to be worn by public school students across the state. Lately, Adire has been made into different works such as socks, cap, sweatshirt, denim, shirt, polo, and a lot of things apart from the regular Iro and Buba clothing. A visit to the Adire Mall at Itoku showed that the tie and dye textile market contributes largely to the economy of the state. The Itoku market, which is the oldest and one of the biggest markets in Abeokuta, Ogun State, is usually visited by Adire merchants from far and wide who comes to transact business of either buying or selling. Speaking with some of the Adire sellers at Itoku market, they said Adire is profitable and lucrative as it is the rave of the season.
To my knowledge, I think it is very, very lucrative, depending on how you work on it, work on your brand, work on your customers, and having your own target market. Yes, we make all our kinds of Adire in Abeokuta. Abeokuta is unique and it's known for Adire, and I want to believe we have the best set of people that know about it here in Abeokuta. So there's no point trying to go elsewhere to look for it. As a matter of fact, much more people from other states and from other parts of the world come to Abeokuta to have the knowledge of Adire and how it is done. So Abeokuta is the, let's say, the central of the Adire making textiles.
Ẹ kàn máa náwó sí i kẹ́ máa.
Eléyìí tí ẹ̀ wò yìí, eléyìí ní batik, a pè eléyìí ní batik Kampala. Àwọn eléyìí print ní eléyìí.
Kí lẹ pé?
Print.
Print.
Print ní eléyìí.
Ṣé Abẹ́òkúta bí náà ló ti ṣe gbogbo yẹn?
Abẹ́òkúta náà ni. Eléyìí ní tie and dye, tie and dye kíká. Eléyìí, à ń pè eléyìí ní crack. So a lè ṣe sóríṣiríṣi aṣọ. Design ni ó ń jẹ́ crack.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àwọn Kampala yìí ṣé àbí àdìrẹ yìí, ṣé àǹkárá ló fi ń ṣe wọ́n ni àbí gíní?
Aṣọ tó bá ti jẹ́ 100% cotton la lè lò.
100% bíi gíní.
Ẹni aṣọ tó bá jẹ́ 100% cotton Bíi gíní, bíi anything wax tó bá ti jẹ́ 100% cotton la lè lò.
Àwọn top tẹ́ sọ yẹn, ṣé àwọn yẹn wà níbí?
Àwọn kan ní lóríṣiríṣi, àwọn kan lélẹ̀.
The indigenous made African print has enjoyed endorsement and patronage from various people, including celebrities and people in the corridor of power, including those at the helms of affairs As the executive and legislative arm of government in Ogun State.
In my journey through the world, over land and over sea, I see different cultures and different people's ways. I was born where the sun never sets and never rises. I was born where the heat is like a second skin. Children crying on the streets, automobiles are making noise, the land is growing dry and weak, spirits dying low. The forefathers are calling me and never tire, never weaken. The pride in me is bursting loose. I'm an African boy. On the farm, my father called me down behind a tree. He said, prostrate at my feet and say a few prayers. Then he told me all the stories of my brave ancestors. Said, look into my eyes, son, you were born to be great. So in the twilight, I went home behind my father with a hoe, listening to the songs of birds. Whispers of the night, I was singing seven goats, seven beats, seven carries, seven nuts, seven lives, that's what I've got. I'm an African boy over sea, over land, over mountains, in the wild. I'll be brave and I'll be strong. I'm an African boy. In the evening, mother called me down into her heart. She said, lay upon my bosom.